Ẹhẹ́n, ẹ kú déédéé wòyí o nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire. Mo kí yín, mo yìn yín, mo lù yín lọ́gọ ẹnu. Ẹ kú àdúrótì mi ní ìgbà gbogbo. Bí ẹ bá wò ó dáadáa, ẹ rí brọ́dà mi kan tí wọ́n wà ní ẹ̀gbẹ́ mi. Yorùbá sọ̀rọ̀, wọ́n ní yinniyinni kẹ́ni ṣèmíì. Kó tó di pé màá jẹ́ kí wọ́n sọ dárúkọ ara wọn, kí wọ́n sọ̀rọ̀ nípa ara wọn, màá kọ́kọ́ bá yín sọ̀rọ̀ náà. Ṣé rí ẹni yìí, wọ́n ní ìpèníjà ojú. Àìmọye àwọn èèyàn ló ní ìpèníjà ojú tó jẹ́ pé àwọn mọ̀lẹ́bí wọn nìkan ni wọ́n mọ̀, tí ẹnìkankan ò ní àǹfààní àti mọ̀ sí. Ṣùgbọ́n igi kan wà tí àwọn Yorùbá máa ń pè ní àgbáyùn. Àgbáyùn. Igi àgbáyùn yẹn kì í ṣe igi tó máa ń tóbi rẹpẹtẹ. Ó kàn máa ń dàgbàsókè díẹ̀, á wá á lẹ́ka, á dẹ̀ so. Àwọn Yorùbá sọ wípé ọmọ aráyé máa ń lànà dédìí àgbáyùn ni. Gbogbo ibi tó bá wà, bó bá ti wulẹ̀ kó jìnnà tó, àwọn ọmọ aráyé sì lànà títí títí tí wọ́n fi dédìí ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ni ìdí pàtàkì táwọn aráyé fi ń lànà dédìí àgbáyùn? Ni wípé àgbáyùn máa ń dùn, ó máa ń dùn gan-an. Kódà tẹ́ bá ti lá àgbáyùn tán, tẹ́ ẹ sọ́nù, gbogbo nǹkan tẹ́ ẹ bá ń jẹ wákàtí kan, wákàtí 2 sígbà yẹn, yóò máa sì dùn ni. Adùn àgbáyùn yẹn ó sì jẹ́ kí nǹkan yẹn máa dùn. So ìdí nìyẹn táwọn ayé fi ń lọ lànà kan. Ní tí mo fẹ́ fàyọ ń bí ni pé béèyàn bá wà nínú ihò ilẹ̀ tó o bá ń ṣe dáadáa, ayé á rí ẹ̀. Bákan náà, béèyàn bá wà nínú ihò ilẹ̀ tó bá ń ṣe àìdáa, ayé á rí i. Brọ́dà mi tí mo gbé wá yìí, Yorùbá sọ pé yinniyinni kẹ́ni ṣèmíì, yinniyinni kẹ́ni lè bá a ṣèmíì. Èmi fúnra mi ni mo wá wọn rí, torí pé àwọn èèyàn ti láǹfààní àti sọ̀rọ̀ nípa wọn bí ẹ̀ẹ̀mejì lójú mi. Ẹ̀rù Ọlọ́run wá bà mí pé ẹ̀dẹ̀ lẹ́ni yóò ríran ẹ ló wọ́n ní ìpèníjà ojú. Wọ́n ní wọ́n dẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà tán tẹ́ ni wọ́n ń ṣe yìí. Wọ́n ní wọ́n ń ṣe. Wọ́n ní tán bá ní ₦20 lọ́wọ́, nínú ₦20 kan, tẹ́nìkan bá nídìí nǹkan kan tó jẹ́ bíi ₦15, tán bá lè sọ létí wọn, wọn ò fi ₦15 yẹn lẹ̀. Wọn ní ẹ̀ tiẹ̀ ní ronú pé àwọn àgà kí làwọn máa jẹ táwọn bá filẹ̀, wọn á kọ́kọ́ filẹ̀ náà. So ìròyìn yẹn tí ó wá ta bá mi létí, àwa dẹ̀ rèé, àwa là ń sọ̀rọ̀ nípa àwọn tí ò dáa, à ń sọ̀rọ̀ nípa àwọn tí ò ṣe dáadáa, à ń sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé ìwà wọn ò dáa. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa àwọn tí ìwà wọn ò dáa, tá a wá rí ẹni tó ń ṣe dáadáa, tá a bá sọ̀rọ̀ nípa wọn, Ọlọ́run gan lè bínú sí wa. Ó túmọ̀ sí wípé à ń ba iṣẹ́ Ọlọ́run jẹ́ nìyẹn, à ń jẹ́ káyé ó mọ̀ pé àwọn aláìdáa nìkan ló wà láyé, kò sẹ́ni tó ń ṣe dáadáa mọ́ nìyẹn. So kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ, màá fẹ́ kí brọ́dà mi kọ́ ẹ máa dárúkọ ara yín, ẹ introduce ara yín, ẹ sọ ìwé tẹ́ ẹ kà, ẹ dẹ̀ sọ àsìkò tí ẹ ti ní ìpèníjà ojú sísìn. So ẹ bá mi kí gbogbo, ṣe rí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí bàbá mi, gbogbo àgbáyé ló ń wò yín. So ẹ bá mi kí àwọn èèyàn, ẹ kí wọn kú ilé. So kẹ wá bẹ̀rẹ̀, kẹ wá ṣe introduction yẹn, ẹ sọ orúkọ yín, ẹ sọ qualification yín, ìgbà tí ẹ ti wà ní, tẹ́ ti wà bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ti ní ìpèníjà ojú yẹn. So ọ̀yá.
Mo kí gbogbo ojú tó ń wò mí ní gbogbo àgbáláyé pátá lórí Ṣòkòtì TV. Lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún gbogbo yín o.
Àmín.
Iwájú iwájú lẹ máa lọ.
Àmín.
Ètò Ṣòkòtì TV yóò ti kárí ayé.
Mo dẹ̀ gbàdúrà wípé bó ṣe ń ká oòrùn Sokoti TV tó ń ràn yìí, oòrùn náà kò ní wọ̀ láéláé, á máa tàn lọ títí láé.
Àmín. Àmín, àmín, àtẹ̀yìn náà sà.
Orúkọ mi ni Akínbọ́ládé Gbénga Joseph. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo. Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tí wọ́n bí mi, wọn ò bí mi gẹ́gẹ́ bí afọ́jú. Mo ríran kedere nígbà tí wọ́n bí mi, ṣùgbọ́n nígbà tí mo pé ọmọ ọdún 7 ni ìpèníjà yẹn ṣẹlẹ̀. Ó dẹ̀ di pé ìpèníjà yẹn ṣẹlẹ̀, mo bẹ̀rẹ̀ primary school, ìyẹn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ondo State bí, ní school kan tó ń pè ní St. Raphael's Nursery and Primary School l'Ondo ńbí. Ṣùgbọ́n nígbà tí mo dé primary 3 láti lọ sí primary 4 ní 1994, nígbà yẹn ni mo ní ìpèníjà ojú yìí. So nígbà tí mo wá ní ìpèníjà ojú yẹn, mo sì máa padà wá sí nǹkan tó ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo ní ìpèníjà ojú yẹn ni àwọn òbí mi wá ń gbé mi káàkiri pé bóyá wọ́n lè rí ọ̀nà àbáyọ sí ọ̀nà àti ríran dáadáa. Ṣùgbọ́n lẹ́yìn 4 years, 1994 sí 1998, tí àwọn òbí mi ò rí kan ṣe sí, wọ́n náwó, wọ́n nára. Bàbá mi, gbogbo ilé ẹ̀, gbogbo nǹkan ìní ẹ̀ ló tà, òun àti ìyá mi, láti máa gbé káàkiri pé ah, irú eléyìí ò ṣẹlẹ̀ nídìílé wa rí, báwo ló ṣe lè jẹ́ bẹ́ẹ̀?
Olúwa, Olúwa.
Gbogbo bá jà tí ń lọ, wọ́n ní ah, ọmọ ológo kan ló wà, wípé ọmọ ológo gbọ́dọ̀ ró pé kò fẹ́ kó rógo lò ní, pé tọ́mọ yìí bá lè ríran, ah, tó bá lè rógo lò, kó mà máa dà. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbìyànjú títí títí, ẹnìkan wá sọ fún wọn pé ẹ má bànújẹ́, ẹ gbọ́mọ ẹ lọ sí ilé ìwé àwọn àkàndá tó wà nílùú Ọ̀wọ̀, ìyẹn àwọn àkàndá nípa ti ojú. Ilé ìwé wọn wà ní Ọ̀wọ̀. Wọ́n wá gbé mi lọ bẹ̀ ní 1998. Nígbà tí mo máa débẹ̀ ni mo gbogbo nǹkan tí wọ́n kọ́ yàn ó yàtọ̀ pátápátá, ọwọ́ náà fi ń kàwé ńbẹ̀, kì í ṣe ojú. So wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọ́ mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ìka mi, gbogbo ìka mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní develop ẹ̀ pé kí lè máa fi ọwọ́ yẹn kàwé. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó máa ń gba ẹlòmíì tó ọdún 2, ọdún 3 kó tó mọ̀, ṣùgbọ́n ọjọ́ tí mo débẹ̀, láàrin oṣù kan, mo mọ láti lè fi ọwọ́ kàwé.
Ẹ dákun, ẹ má bínú, ẹ bá mi wá sẹ́yìn díẹ̀. Ṣé rí ẹnìkan pè, ìpè yẹn wá disturb kínní yìí díẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wá sẹ́yìn díẹ̀. Ẹ ní ẹ jẹ́ ká tún padà bẹ̀rẹ̀ nípa pé tí àwọn òbí yín láfítà tí wọ́n gbé yín káàkiri tán, tí wọ́n wá rí i pé kò sí ọ̀nà àbáyọ, kí ló wá ṣẹlẹ̀ láti bẹ̀?
Ẹ ṣeun gan sà. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé mi káàkiri, tí wọ́n á rí i pé ah, ọmọ yìí tó kàn fẹ́ kàn ń gbé káàkiri, tẹ́ ẹ̀ ń náwó, tẹ́ ẹ̀ ń nára, tẹ́ ẹ̀ sì ná gbogbo owó yín tán, sẹ́yìn fúnra yín ẹ̀ lè róúnjẹ jẹ mọ́ yìí. Ẹ bá kú gbé lọ sílé ìwé àwọn afọ́jú, ilé ìwé àwọn àkàndá nípa ti ojú, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kan wà ńbẹ̀, ó ṣeé ṣe kọ́mọ yìí kó padà jẹ́ èèyàn. Wọ́n á gbé mi lọ bẹ̀. Bí yẹn bá dẹ̀ ti dé ilé ìwé ọ̀hún, ìṣọwọ́ kọ́ wọn yàtọ̀ sí àwọn ilé ìwé gbogbo tí à ń rí wọ̀nyí. Wọn ò kì í lo bírò, ọwọ́ ló máa fi ń kàwé. Ọwọ́ yẹn ni wọ́n á wá develop, òun ni wọ́n á to iṣẹ́ sí tí wàá fi mọ̀ láti A to Z. Torí èmi mo ti dé primary 4, ṣùgbọ́n wọ́n wá bẹ̀rẹ̀ fún láti primary 1, torí pé ọ̀nà ìlànà ẹ̀kọ́ wọn yàtọ̀, ọwọ́ náà fi ń kàwé pátápátá ń bẹ̀, ó yàtọ̀, special skill ni. Ó dẹ̀ máa ń gbàyàn tó ọdún kan, ọdún 2, ṣùgbọ́n ọjọ́ tí mo débẹ̀, láàrin oṣù kan sóṣù 2, mo ti dọ̀gá, mo ti lè kàwé pẹ̀lú ọwọ́.
Irọ́ o.
So àwọn olùkọ́ yẹn wá rí i pé ah ah, ọmọ yìí mà jáfáfá, níbo ló ti àwọn inú wọn á dùn, wọn á sọ fáwọn òbí mi pé gbogbo material tí mo need, pé kó rà á fún mi, pé pẹ̀lú báwọn ṣe ń wò mí, mo máa di ológo ènìyàn, pé mo máa dé èèyàn.
Olúwa o.
Mo sábà parí ńbẹ̀, mo wá lọ sí secondary school ní 2001. Láti 1998 mo wà bẹ̀ tó di 2001, mo lọ secondary school. Mo wá lọ sí ilé ìwé secondary school, torí ní ilé ìwé àkàndá yẹn, àwọn àkàndá nípa ti ojú nìkan ló wà ńbẹ̀. Lẹ́yìn ìgbà tó bá train yẹn tán, tó bá mọ̀, wọ́n wá jẹ́ kó lọ sí secondary school tí àwọn tó ríran wà, regular school, kó lọ bá wọn compete. Wàá bá wọn wà nínú kíláàsì kan, ìyẹn náà pè ní inclusive education.
Wàá bá wọn wà ní kíláàsì, wọ́n wá wò bí a ò lè cope. Ní ìgbà tí mo máa wọlé sí iléèwé school Ajásin ní Ọ̀wọ̀ High School ní 2001 yẹn, mo wọlé sí Ọ̀wọ̀ High School, mo bẹ̀rẹ̀ JS1. Èmi ni mò ń first. Àwa tá a wà ní kíláàsì, èmi nìkan ló jẹ́ àkàndá nínú wọn tí mi ò ríran. Èmi ni mo papò kíní mọ́ gbogbo wọn lọ́wọ́ títí mo fi parí ní 2008.
Olúwa o.
Mo wá ṣe WAEC tí gbogbo èèyàn ń ṣe. WAEC tí gbogbo èèyàn ń ṣe náà lèmi náà ṣe. NECO tí gbogbo èèyàn ń ṣe náà lèmi náà ṣe. JAMB tí gbogbo èèyàn náà ṣe, òun náà lèmi náà ṣe. Mo wá fi wọlé sí Adékúnlé Ajásin University ní ìpínlẹ̀ Ondo. Mo wá lọ ka mass communication. Nígbà tí mo parí ní 2014, mo wá lọ serve. Ìgbà tí mo fẹ́ lọ serve, àwọn èèyàn sọ pé, "Ah, wọ́n mọ̀ jẹ́ kí Gbénga lọ serve òun nìkan tó máa." Mọ́mì mi ní pé rárá o, ẹ jẹ́ kó lọ, torí daddy mi ti kú nígbà tí mo fẹ́ wọ secondary school.
Olúwa o.
Torí ìrònú yẹn pọ̀ fún daddy mi pé ó ara ẹ̀ ń já pé ṣé ó máa pàpà ṣe rere báyìí pé wọ́n ti ṣàyè ṣe sọ. Wọ́n ní kó ní sùúrù, ní sùúrù. Àìní sùúrù ẹ̀ òun ló jẹ́ kí hypertension yẹn pọ̀ débi pé ó wá kú.
Ah, Olúwa.
So So ó wá kú màmá mi nìkan. Màmá mi wá bẹ̀rẹ̀ sí ní gbé mi. Màmá mi ṣáà ní ìgbàgbọ́ pé, ah, bàbá mi, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Nígbà tí mo máa wọ yunifásitì, tí wọ́n ní sọ fún mọ́mì mi pé ọmọ yìí tó fẹ́ yọ̀ǹda ẹ̀ kó máa lọ yunifásitì, ní yunifásitì ó máa dá nìkan máa gbé ni, ó máa dá nìkan máa so oúnjẹ ni. Màmá mi ní pé ó ti lọ sí iléèwé àwọn àkàndá tí nípa ti ojú, ó ti kọ́ gbogbo nǹkan tó yẹ kó kọ́, lè so oúnjẹ fúnra ẹ̀, ó lè dáná fúnra ẹ̀, pé ẹ fílẹ̀, jẹ́ kó lọ lọ́ọ̀ tó sọ lọ aṣọ padà. Mo dẹ̀ wá lọ ka ìwé yẹn ní Àkùngbá yẹn, mo dẹ̀ jáde, mo dẹ̀ gbé certificate wálé. Ìgbà tí mo gbé certificate wálé tí gbogbo èèyàn bá mi yọ̀, mo wá lọ serve ní Kwara. So ìgbà tí mo wá dé Kwara State, wọ́n wá gbé mi sí iléèwé àwọn àkàndá nípa ti ojú wọn tó wà níbẹ̀ pé, à, ẹni yìí ó máa lè ràn wá lọ́wọ́. Bí mo ṣe wọ bẹ̀, àwọn tó wà, àwọn tó jẹ́ NYSC officials, wọ́n ti gbọ́ ròyìn mi pé ẹni tó ń bọ̀ yìí, ó máa lè ṣe àwọn Kwara State níre. Wọ́n wá gbé mi lọ́bẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn olùkọ́ gan tó ń jẹ́ ní tó ń wà nínú iléèwé àkàndá yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn pé ẹ wò ó, a lè máa fọwọ́ nìkan kàwé o, a ti lè máa lo kọ̀ǹpútà, a lè máa lo Android phone. Àwọn á ní, ẹ níbo la fọ́jú ti lè lo kọ̀ǹpútà láìsí ojú? Níbo la fọ́jú ti lè lo Android phone láìsí ojú? Mo ní èmi á kọ́ yín, torí láti ìgbà tí mo ti wà ní secondary school ni mo ti bẹ̀rẹ̀ sí ní develop ara mi, mo ti bẹ̀rẹ̀ sí ní build àwọn software, ni mo ti bẹ̀rẹ̀ sí ní lo àwọn ojú inú àti àwọn àtinúdá kan, ó kàn ń wọnú mi, mo dẹ̀ ń lò ó, ó dẹ̀ ń ṣiṣẹ́. So mo wá kọ́ wọn bí a ṣe lè lo kọ̀ǹpútà. Àwọn náà á bẹ̀rẹ̀ sí ní mọ kọ̀ǹpútà lò. Mo ti bá ti kọ́ yín tán, ẹ lè máa kọ́ àwọn ọmọ school yín. Nígbà tí mo kọ́ wọn
Àwọn tíṣà, àwọn tíṣà lẹ́yìn tó ń kọ́ yẹn o.
Bẹ́ẹ̀ ni, mo tún kọ́ wọn ní Kwara. Tẹ bá dé Kwara State Special School nísìnyí, wọn ò lè gbàgbé mi bẹ́ẹ̀, torí ìmọ́lẹ̀ tí mo tàn bẹ́ẹ̀, wọn ò lè gbàgbé láíláí. Gbogbo wọn wá jí gìrì, wọn wá bẹ̀rẹ̀ sí ní lo Android, wọn bẹ̀rẹ̀ sí ní lo kọ̀ǹpútà. Àwa gbogbo wa jọ parapọ̀, a bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn student wọn. Nígbà tá a kọ́ wọn student tó jẹ́ àkàndá nípa tí ojú àwọn náà, àwọn ló wá gbé káàkiri, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní spread káàkiri, wọ́n spread káàkiri. Kí n tó dé Oǹdó gan padà, àwọn Oǹdó ti gbúròó mi. Ní bí mo ṣe débẹ̀ ni àwọn ará Oǹdó wọ́n ṣe gbé mi lọ sí Federal University of Federal Adeyemi Federal University of Education. Níbẹ̀ ni mo wá wà tí mo ti wá gbà mí gẹ́gẹ́ bí olùkọ́ wọn. Mo wá ṣe ní Special Education Department níbẹ̀. So èmi ni mò ń kọ́ gbogbo àwọn àkàndá nípa ti ojú bí wọ́n ṣe máa kàwé, wọ́n ṣe máa lo Android phone, wọ́n ṣe máa lo kọ̀ǹpútà, wọ́n ṣe máa lo ọwọ́ wọn fi kàwé, wọ́n ṣe lè jẹ́ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí míì, wọ́n bí ọmọ tó jẹ́ pé wọ́n á ní eléyìí kò lè kò ayé ò lè kò lè nítumọ̀ mọ́. Ní kété tí bá ti débẹ̀, tí bá lè ṣàlàyé ara mi pé ẹ wò mí o, báyìí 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 ni o, wọ́n á ní òkè, ẹ gbà, àwa ò lówó o, lọ́tọ̀. Màá ní màá fi owó ara mi tọ́ láti owó tọ́rọ́ kọ́bọ̀ tí n bá ń gbà. Màá ṣàmọ̀ pé ìgbà tí n bá train wọn dé stage kan, ó yẹ kí ọkàn wọn lè yí padà.
So ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ti graduate báyìí, ọ̀pọ̀lọpọ̀ ti wà nílé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe dáadáa tó jẹ́ pé wọ́n ń dúpẹ́ lọ́wọ́ mi. Àwọn òbí wọn gbà yẹn gan, nígbà ọ̀pọ̀lọpọ̀ ò sí láyé mọ́, àwọn fúnra wọn báyìí ló wá ń wá àná àti jẹ àti mu fúnra wọn tí wọn ò ní láti máa tọrọ bárà káàkiri. Ṣùgbọ́n a dúpẹ́ pé ìwọ̀nba tó yẹ pé a ní àǹfààní láti bójútó, láti train lónìí, gbogbo wọn ló ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ràn wá lọ́wọ́ láti ràn wọ́n lọ́wọ́.
Àdúpẹ́.
Mi ò dẹ̀ parí síbẹ̀ nìkan, mo lọ sí UI, Ìbàdàn University, mo lọ ka masters. So PhD ni mò ń gbìyànjú láti tún lọ fún nísìn, kí Ọlọ́run kó tún bá fi àlùbáríkà sí sà. Bó ṣe jẹ́ nìyẹn.
Mo gbọ́ ohun tí mi ò tún gbọ́ rí o. Ṣé rí, èmi ò kà ju ìwé mẹ́fà lọ. Gbogbo ohun tẹ́ ń sọ yẹn pé ẹni tí ó ní ìpèníjà ojú ó lè ṣe, kò tiẹ̀ tíbi kankan yé mi, ṣùgbọ́n yóò ti máa yé àwọn tó yẹ kó yé. Ẹ dákun, kó tó di pé màá máa bẹ̀rẹ̀ sí níbi yín léèrè, nǹkan kan wà tẹ́ ẹ fò lẹ́ẹ̀kan. Ẹ ní ẹ fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ bí ọ̀rọ̀ ojú yẹn ṣe wáyé pé, but kí n jẹ́ kọ́ jẹ́ ká ẹ ṣe introduction yẹn tán. Ẹ ti ṣe introduction yẹn sánsìn. Báwo ni ọ̀rọ̀ ojú ṣe wáyé sà?
Ẹ ṣe, olótùú. Ṣe rí nípa ti bí mo ṣe jẹ́, mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn òbí mi, wọn ò bí mi gẹ́gẹ́ bí afọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà tí mo wà ní St. Raphael's, nígbà tí mo fẹ́ lọ sí primary four, during the long holiday bí ìta wà yìí, níbẹ̀ ni mo kàn dédé ké lójú oorun. Nígbà tí mo ké jáde lójú oorun, àwọn òbí mi wá sọ pé, "Ah, irú egbe wo ló ké yìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Ohun tí mo rí lọ́jọ́ yẹn gan, mi ò mọ nǹkan tí mo rí lójú oorun yẹn, ṣùgbọ́n lọ́jọ́ kejì ara wa bẹ̀rẹ̀ sí ní gbóná. I was running a very high temperature. So from there I was rushed down to a private hospital. Wọ́n wá gbé mi lọ sí hospital láti sọ pé, "Ah, ọmọ yìí ó ń run temperature." So the doctor now, wọ́n wá diagnose me. I was diagnosed for typhoid and meningitis. So àwọn typhoid yẹn ni ibà pọ́njú, then meningitis is what we call lọ́rùn lọ́rùn tó máa ń worry adìyẹ yẹn tó máa ṣe báyìí.
Bíi kọ́lí.
Ẹ
Kọ́lí.
Ẹ̀hẹ́, irú yẹn ni wọ́n sọ pé, ah, irú kí ni eléyìí, kí ni eléyìí? Wọ́n á bẹ̀rẹ̀ sí ní da abẹ́rẹ́ bò mí. Bó ṣe ń da abẹ́rẹ́ bò mí, kò ṣiṣẹ́ lára mi. So gbogbo ìgbà tí mo fi wà ní orí sick bed yẹn, mọ́ mi ṣáà ń gbàdúrà àti daddy mo ṣáà ń tiraka pé ẹ gbà báṣẹ lọ. Ìgbà tó wọ́n á lo oògùn títí títí tí oògùn yẹn ṣe bẹ́ẹ̀ ni pé kò ṣiṣẹ́, mọ́ mi wá sọ̀rọ̀ fún mi pé lórí ibùsùn tí mo wà yẹn, ó ní ẹnìkan wá wọlé, ó wọ aṣọ funfun, wípé Cele ni. Ó wá ní pé Ọlọ́run náà kó wá gbàdúrà fún àwọn tó wà ní hospital yìí, pé ẹnìkan wà bí ọkùnrin kan, there is a son here, gbọ́dọ̀ kó wá gbàdúrà fún. Mọ́ mi nígbà tó wá dé ọ̀dọ̀ mi, ó wá ní, "Ẹ̀hẹ́, ọmọ ẹ lélẹ́yìí, ọmọ tó lọ́nà kó wá gbàdúrà fún lélẹ́yìí," pé ó wá gbàdúrà fún mi, pé nígbà tó wá gbàdúrà fún mi tán, ó wá mú handkerchief white, ó fi sínú omi, ó fi nu gbogbo ara mi, pé nígbà tó máa fi nu gbogbo ara mi tán, pé mo wá bẹ̀rẹ̀ sí ní sweat, pé ìgbà yẹn ní oògùn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáhùn lára mi lẹ́yìn ọjọ́ kẹta Wá mo wá
Olúwa. Lògùn lògùn ṣe bẹ̀rẹ̀ ní ṣiṣẹ́ lára yín.
Ẹ o, pé ìgbà yẹn ni mo wá bẹ̀rẹ̀ sí ní jí padà sáyé, pé ṣùgbọ́n nígbà àsìkò tí wọ́n fi ń dun ẹ̀mí mi yẹn, wọ́n ti da abẹ́rẹ́ tó 14 bò mí, wọ́n ti da oríṣiríṣi bò mí, pé ìgbà tó máa wá ṣe test, wọ́n ní chloroquine, overuse of chloroquine, pé overuse abẹ́rẹ́ yẹn, wípé ó ti affect iṣan tó máa ń iṣan tó so ojú àti ọpọlọpọ̀. Tójú bá ríran, there's what we call optical nerves. Tójú bá ríran, àwọn iṣan kan wà tó yẹ pé ó máa ń sọ fún ọpọlọ pé nǹkan báyìí lójú rí. Àwọn iṣan yẹn ló ti wá bàjẹ́.
Olúwa o.
So àtìgbà yẹn ni àwọn tó bá sọ pé tí iṣan rẹ̀ bá ti bàjẹ́, optical nerve bá ti bàjẹ́, Ọlọ́run nìkan ló lè túnṣe, torí iṣan ẹsẹ̀ èèyàn sì lè rí ṣe, iṣan imú èèyàn sì lè rí ṣe, ṣùgbọ́n iṣan ojú ó flexible, ó lẹ́gẹ́.
Olúwa.
Wípé so nǹkan tó fà á nìyẹn tí ojú yẹn, nígbà tí mo padà jí gìrì wá sílé ayé tára mi dá tán, ojú yẹn ti lọ.
Nǹkan tó fa ojú yẹn nìyẹn.
Ẹ ṣé, ẹ dákun. Nǹkan méjì ni mo fẹ́ tọ́ka sí ńbẹ̀ yẹn. Nǹkan méjì tí mo fẹ́ tọ́ka sí ni pé overuse of a particular medicine ló kọ́ sí ọ̀rọ̀ ojú yẹn.
Ẹ ẹ mọ̀ pé àwọn dókítà tó bá ti ń gbìyànjú, tí wọ́n tiraka pé ẹ jẹ́ kí lè ṣe lè eléyìí ò ṣe, ẹ jẹ́ kí lè ṣe, ẹ jẹ́ kí lè ṣe, tó bá ti lọ lò ó jù, ó máa kò ó máa damage kan lára.
Èní
At the end of the day, ó lè padà wá gbà, ó lè padà wá sọ, but ó máa damage àwọn kan lára. Nǹkan tó side effect, àwọn òyìnbó ń pè ní side effect.
Mo rò pé ń sìn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó kọ́gbọ́n nínú eléyìí pé abẹ́rẹ́ kan máa dábẹ́rẹ́ bóyá, dábẹ́rẹ́ bóyá, dábẹ́rẹ́ bóyá yẹn, so many things ló lè ṣe. So èké ní nìyẹn. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fàyọ ń bì báyìí ni pé èmi máa ń bú àwọn pásítọ̀ tí ò ṣe dáadáa, mo máa ń bú àwọn àfáà tí ò ṣe dáadáa, mo máa ń bú àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn aláṣà wa, àwọn babaláwo nǹkan kan tí wọn ò ṣe dáadáa. Mo sì máa ń sọ fáwọn èèyàn, mo máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé ntí fake ẹ̀ bá ti wà, original wà; ntí original ẹ̀ bá wà, fake wà. Mo máa ń jẹ́ ká mọ̀ wípé mò ń bú àwọn pásítọ̀ kan does not mean pé kò sí pásítọ̀ tó dáa. Pé mò ń bú àwọn aláàfáà kan does not mean pé kò sí àfáà tó dáa. Pé mò ń bú àwọn babaláwo kan does not mean pé kò sí babaláwo tí ò dáa. Ẹ dákun, ẹ̀yin yẹn, wò ó, wọ́n ní pásítọ̀ kan wá àbí wòlíì kan wá, ó wá wá sínú hospital pé wọ́n rán òun sí ọmọ kan. Ó wá ń wo inú hospital káàkiri, bó ṣe wá rí àwọn ló wá ní ọmọ tí wọ́n rán òun sí lélẹ́yìí, ló wá ṣe iṣẹ́ ìyanu. Irú iṣẹ́ ìyanu tí Jésù ṣe ń jọ́ kìíní àná nìyẹn. Ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ ló fi ṣe. Wọ́n ní ó mú aṣọ funfun, ó fi bọ omi, ó wá fi nu àwọn ní gbogbo ara. Wọ́n ní lẹ́yìn tó ṣe nǹkan yẹn tán ní gbogbo oògùn tí wọ́n lò fún àwọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
So now, ó túmọ̀ sí pé tí n bá sọ fún yín wípé àwọn kì í ṣe gbogbo wòlíì ni ò dáa o, kì í ṣe gbogbo pásítọ̀ ni ò dáa o, kì í ṣe gbogbo àfáà ni ò dáa o, kì í ṣe gbogbo babaláwo ni ò dáa o, tí n bá sọ fún yín, màá máa mú irú ẹ̀rí eléyìí wá níjọ́ míì tí tọ́lọ́run bá ti gbé irú ẹ̀rí yìí wá, kẹ́ ẹ fi mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ, mo mọ̀ ọ́n, orí mi ò dàrú, mi kì í dẹ̀ ń sọ ọmọ kékeré mọ́. So ìyẹn bẹ́ẹ̀. Ṣé wàá rí brọ́dà mi yìí, àwọn nǹkan kan wà tí èmi pẹ̀lú wọn ti jọ discuss dáadáa kó tó di pé wọ́n agree. Wọ́n ti kọ́kọ́ ní àwọn, mo ní à, mo fẹ́ gbé yín wá kí ayé rí yín. Mo ní à, èmi tiẹ̀ mọ̀ pé pẹ̀lú ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fáwọn ọmọ yẹn, tẹ̀ ń ṣe fá àwọn tó bá nípèníjà ojú káàkiri yìí, tí àwọn ẹlòmíì tí àwọn òbí wọn ti tán ti gbàgbé pé tán ti gbàgbọ́ pé kò sí nǹkan kan rere tí lè ṣe mọ́. Mo ní àwọn èèyàn kan, ó máa wu àwọn èèyàn kan láti dá sí nǹkan tẹ̀ ń ṣe yẹn. Mo wá ní à, pé ẹ jẹ́ kí n interview yín, kí n dẹ̀ lo account number yín torí àwọn èèyàn tó bá fẹ́ ṣe dáadáa fún yín, kí ẹ lè continue dáadáa tẹ̀ ń ṣe. Wọ́n wá ní à, rárá o, rárá o, pé Ọlọ́run ò jẹ́ kí àtijẹ àti mu àwọn ó nira o. Ìgbà míì gan táwọn bá fẹ́ ran ẹlòmíì lọ́wọ́, àwọn máa ń lọ yá owó títí ìparí oṣù táwọn ó gbowó oṣù àwọn láti fi ṣe nǹkan yẹn. Káwọn pé tọ́lá àwọn mọ̀ pé kò ní nǹkan tí ò ṣe é dúró di ọjọ́ tó pẹ́, so àwọn á yá owó láti fi ṣe. Táwọn bá dẹ̀ gba salary àwọn, àwọn á dá padà. To that extent ní ẹgbẹ́ yìí ṣe. So mo wá ní òkè ó dáa, tí nígbà tí wọ́n ní tí wọ́n bá ti gbé síbẹ̀, àwọn èèyàn á believe pé àwọn ń tọrọ owó ni o, pé iṣẹ́ táwọn dẹ̀ ṣe látàárọ̀ ọjọ́ àwọn, káwọn má bàa padà máa lọ tọrọ owó, kí wọ́n máa fa àwọn káàkiri ń tẹ̀tẹ̀ láti máa tọrọ owó ni. Pé so máa tún wá já sí pé àwọn tó ń padà tọrọ owó ni. Mo ní à, bàbá mi, ẹ má rí bẹ́ẹ̀ yẹn láéláé láéláé, ẹ má rí bẹ́ẹ̀ láéláé láéláé láé. Ẹ̀yin náà ti ṣe dáadáa fún àwọn èèyàn kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ ṣe dáadáa fún yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn padà sanjọ́ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ sì tún ṣe dáadáa fún yìí, àwọn kan náà wọ́n ràn yín lọ́wọ́ láti lè continue dáadáa tẹ́ ẹ ṣe yẹn, because ẹ̀yin lẹ mọ̀ wọ́n, àwọn ènìyàn ò mọ̀ wọ́n, ṣùgbọ́n àwọn yẹn ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ láti ara yín.
So mo wá ní òkè tá a bá ti ṣe interview yìí tán gbà yẹn, màá kúkú fẹ́ kẹ́ ẹ sọ nọ́mbà yín so that àwọn èèyàn á lè pè yín, kò ní dàbí ẹni pé ẹ̀ ń tọrọ owó bẹ́ẹ̀ ṣe ní ẹ fẹ́. So àwọn èèyàn á lè pè yín, ẹni tó bá ní nǹkan kan tó fẹ́ dá sí nínú tẹ́ gbé dání, ẹni tó bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó Ọlọ́run, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kò sí nǹkan kan tó jẹ mí níyà, mo lọ́wọ́, mo lójú, mo létí, mo ní gbogbo ẹ̀, nǹkan kan ò pé ẹnìkan leléyìí tí ó ní ìpèníjà ojú tí ó dẹ̀ ń ṣe dáadáa, bẹ́ẹ̀ ni yóò bá wá ní ìpèníjà ojú, kí ni yóò bá dánwò láyé rẹ̀? So mo wá ní ẹ sọ nọ́mbà yín fún mi so that àwọn èèyàn á lè pè yín. Ṣùgbọ́n kó tó di pa lọ síbi wọ́n sọ nọ́mbà fún mi, àwọn èèyàn ó lè pè wọ́n yẹn. Àwọn ìbéèrè kéékèèké kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Bàbá mi, kí ló fún ẹ̀yin ní instinct pé àti àwọn ọmọ tí àwọn òbí wọn ti kọ̀ ọ́ lẹ̀ tán ṣe gbogbo ẹ̀yẹ pé tẹ̀yin bá gbìyànjú, Ọlọ́run lè sọ wọ́n déyàn? Kí ló fún yín ní instinct yẹn?
Ẹ ṣé, á dáa fún yín bàbá mi sà. Gbogbo ojú tó ń wò wá, ẹ ní kàn dààmú, ẹ ní kàn yọnu.
Àmín.
Ẹni tó bá máa dáṣọ fún ni, ẹni tó bá máa fúnyàn láṣọ, tọrùn ẹ̀ là ń kọ́kọ́ wò.
La máa wò. Olúwa o.
Tí n bá Ọlọ́run bá fẹ́ lo èèyàn wípé mo fẹ́ dá èèyàn, mo fẹ́ gbé èèyàn sí gbangba làṣà ń ta, Ọlọ́run ò ní rán ẹ sí olùkọ́. Ṣòkòtú TV lọ́lọ́run máa lò, torí pé Ọlọ́run rán ní iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pókè o máa ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Ó kọ́ iṣẹ́ yẹn, ó dẹ̀ mọṣẹ́ yẹn. Àti kọ́ ẹlòmíì níṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, bẹ́ẹ̀ jí lójú oorun kò lè ní lára. Bákan náà ni èmi. Èmi tó yẹ pé láti kékeré, ọmọ ọdún 7, bí mo ṣe wà yìí, mo ti máa pé 38 years. Láti ọmọ ọdún 7 sí 38 years, ẹ mọ how many ọdún yẹn? Kì í ṣe 20 years, kì í ṣe 27, kì í ṣe 23 years. Ọdún ti pọ̀ tí mo ti wà gẹ́gẹ́ bí ẹni tó ní ìpèníjà ojú. Mo ti la oríṣiríṣi kọjá, mo ti mọ oríṣiríṣi. So àti wá sọ kọ́ àkàndá míì kó lè jẹ́ èèyàn, bó ṣe máa kàwé, bó ṣe máa rọ́nà àbáyọ, kò lè difficult fún mi, tó pé mo ti la gbogbo ìṣòro yẹn kọjá. Mo ti mọ̀ wọn tó máa takò. Mo ti mọ̀ pé tí n bá lọ sọ́dọ̀ àwọn òbí, wọn ò lè gbà mí gbọ́. Tí n bá lọ sórí afẹ́fẹ́, wọn ò lè gbàgbọ́. Wọn á ní, "Ah, ẹni tí ò lójú, báwo ló ṣe fẹ́ ka primary school? Àwa tá a lójú gan-an, a lọ ní a lọ first degree, a lọ second degree." Ṣùgbọ́n ọjọ́ tó bá bá mi pàdé, bóyá o pè mí lórí aago, mo pick call ẹ, a jọ ń sọ̀rọ̀ lórí WhatsApp, wàá mọ̀ pé yes, lóòótọ́ lóòótọ́ lọmọ ìmọ̀ kínní. Tó bá lórí Facebook tájọ ń sọ̀rọ̀, wàá mọ̀ pé lóòótọ́ lọmọ ìmọ̀ kínní. Ọjọ́ tó bá rí mi tí n bá practicalize ẹ̀ lójú ẹ̀ ló máa tó mọ̀ pé ẹ̀ẹ́n tí n bá gbé laptop síta tí mo ṣe fún ẹ, tí níbi iṣẹ́ mi, mo ti bá prof, mo bá wọn kọ̀wé iṣẹ́ kíkọ, writer mi, writer, mo máa ń kọ̀wé jẹun, mo mọ̀wé kọ gidi. Kò sí assignment, mo máa kò sí assignment, màá ṣe assignment, màá ṣe project, kò mo fún mi ní, kò sí nǹkan tí mi ò lè kọ. Màá kọ even gbogbo kan tá a sọ nísìnyí, mo lè produce ẹ̀ ní èdè òyìnbó tó jiná gidi, tó jẹ́ pé inú yín á dùn pé ẹ lè mọ̀ pé tí màá máa fi ṣe, ẹ lè mọ̀ pé afọ́jú ló ń ṣiṣẹ́ wọ̀nyẹn. Torí náà kọ́, nǹkan tó bá lè mú mi mọ̀ ọ́ ṣe, tó lè mú mi mọ̀ ọ́ ṣe sà, mo lè kọ́ èyí. Òun sọ pé ẹni tó bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là kọ́kọ́
Tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò.
Nítorí ọ̀pọ̀ tí n bá dọ̀dọ̀ wọn òbí tó bá ní rárá kò ṣeé ṣe, ẹ má worry, ẹ má fún mi lówó, màá fi owó mi tọ́. Tìgbà tí n bá wá tọ́ dé stage kan, ẹ máa wá, ẹ̀yin fúnra ẹni máa wá padà dúpẹ́ lọ́wọ́ mi. Nígbà tó bá jẹ́ pé kì í ṣe ọmọ tó lọ sí ìgboro lọ máa tọrọ bárà mọ́, kì í ṣe ọmọ tó máa lọ sí láàrin street á máa tọrọ bárà mọ́, ẹ̀hẹ́n, inú yẹn á dùn sí mi. So òun ló fà á tó yẹ pé mo fi ní ìgboyà wípé kò sí irú àkàndá nípa ti ojú yẹn tó jẹ́ wípé mi ò lè kọ́. Òun ni mo ṣe ní ìpè láti lọ máa kọ́ wọn, torí pé gbogbo ọpọlọ tí mo nílò, gbogbo ìrírí tí mo nílò, gbogbo ẹ̀bùn tí mo nílò, Ọlọ́run dá sínú mi, ó pé pérépéré. Torí bàbá pé mo wá sórí agbágbé pé mo sọ, kì í ṣe kó mo sọ lásán, ó dá mi lójú ni. So òun ló fà á jẹ́ pé nígbà tẹ́ wá bá mi, mo ní àwọn tí a fẹ́ lọ tẹ́ ní kí n wá sọ yìí, mo mọ̀ wọ́n, mo mọ báwọn yẹn ṣe ń ṣe. Wọn ò kì í pe àkàndá pé bí mo ṣe wà báyìí, Èyí pé bí o fẹ́ ṣe wedding, wọn pa àkàndá síbẹ̀. O fẹ́ ṣe, wọn kò wá sọ́pọlọ wọn pé àkàndá tó bá ṣàtìmọ̀ kó ṣáà máa gbénu lé ni, kó tì í mọ́lé, kó máa fún lóúnjẹ. That is the mentality of our people. So but ó ti kọjá yẹn. Òun sọ pé it will take stress láti máa convince wọn pé this, this and that, this and this, this and that, this and this, until they meet me in person. So but that's the reason why tó jẹ́ pé mo sọ pé mi ò ní wo tá ìwọ̀nba tó lọ́n bá ṣe fún mi, but ẹ wá convince mi pé ọ̀pọ̀lọpọ̀ sì wà tó jẹ́ pé wọ́n rí ṣe tó wọ́n fẹ́ ràn yàn lọ́wọ́, tó jẹ́ pé wọn kò mọ ibi tí wọ́n ràn wọ́n ràn lọ́wọ́ sí, wọn ò mọ ibi tí wọ́n kó wọn sí. Mo sọ pé orí tí nǹkan tẹ́ ẹ sọ yìí máa jáde pé tábà rẹ̀ tó jẹ́ pé Ọlọ́run kẹ́, tó jẹ́ pé ó kàn wú lọ́kàn ẹ̀ tó lọ́run mí sí wípé o fẹ́ kó o fẹ́ fi owó ẹ̀ dá nǹkan rere ṣe, o fẹ́ kówó ẹ̀ lọ síbi tó dáa, o fẹ́ kówó ẹ̀ kó ṣe ọmọnìkejì láǹfààní, àkìkà tó bá jẹ́ àkàndá tí ó jẹ́ abarapá, ẹ̀hẹ́n, Ọlọ́run ti gbé irú àwọn ẹ̀ kalẹ̀ láti lo irú owó bẹ́ẹ̀ láti fi ràn wọ́n lọ́wọ́. Mo lóríṣiríṣi wọn tó pọ̀ lọ́wọ́, tó pọ̀ tọ́lọ́run dẹ̀ ti ràn mí lọ́wọ́. Ibi tí wọn bá tọ́lọ́run bá tágbára mi bá ká ni mo máa ń dá sí. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú mo ṣe wá pàdé yín nísìnyí àtọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ó ṣeé ṣe pẹ̀lú ìgbàgbọ́ kí Ọlọ́run kó tún kún mi lọ́wọ́ dáadáa kí n tún lè ṣe ìwọ̀nba tí Ọlọ́run rán mi. Ẹ ṣé gan lótú.
Ojú ò ní tì yín. Ẹ ṣe rí, ẹ mi ò ní ṣaláì mẹ́nuba nǹkan kankan. Mi ní fẹ́ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ yẹn débi tẹ́ ẹ sọ dé fún mi ń jọ yẹn, ṣùgbọ́n màá mi ní ṣaláì mẹ́nuba nítorí pé ẹni tó bá ríru yín báyìí yóò máa wò ó pé àti lóbìnrin ó máa dogun. Ọjọ́ tẹ̀ ń bá mi sọ̀rọ̀, ẹ ń fi ẹnu yín àti ọkàn yín ṣe àdúrà fún àwọn òbí ìyàwó yín. Ẹ ń fi ẹnu àti ọkàn yín ṣe àdúrà fún ìyàwó yín pé ó rí yín ní afọ́jú, ó dẹ̀ gbà láti fẹ́ yín, ó dẹ̀ sọ fún yín wípé kẹ́ sọ fáwọn òbí mo fẹ́ kẹ́ ẹ fẹnu ara yín sọ. Ẹ dákun, ẹ sọ nǹkan kan nípa ìyàwó yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ fẹnu ara yín sọ.
Ṣe rí, atọ́kùn, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Kọ́lọ́run jọ̀ọ́ kó jẹ́ ká bá obìnrin tí a fi lọ́kàn balẹ̀, kó jẹ́ ká bá pàdé. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni ó ti máa ń fi ojú mi rí ibi, oríṣiríṣi ibi tí mo dẹ̀ wá gbàgbọ́ pé ẹlòmíì inú wọn, tó bá tiẹ̀ sọ pé ó kí lásán, á sọ pé èé, àfọ́jú wá kí mi.
Olúwa.
Àwọn tójú wọn pé gan wọn ò tí ì rí mi fẹ́, á wá jẹ̀wọ́ gbogbo A ní kí gbogbo ìgbín, a ní kí gbogbo ẹranko tó níwo kó yọjú.
Olúwa. Ìgbín náà tún yọjú.
Dẹ̀ ń yọjú tẹ. Ọ̀rọ̀ tí wàá bá lẹ́nu àwọn obìnrin, in fact, ò tẹ̀ ní dábàá àti sọ pé o fẹ́ lọ sọ́dọ̀ wọn rárá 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 rárá. Ṣùgbọ́n kíní kan wà nínú ọ̀rọ̀ mi, mo mọ bó ṣe ń yin Ọlọ́run, mo lè kọrin dáadáa. So inú program kan náà ni mo lọ, torí ọmọ Anglican ni mí. So mo wá kó àwọn èèyàn mi lọ tí mo wá lọ kọrin. So ibi tí ìyàwó mi tí mo ti wá rí ìyàwó mi nìyẹn. So ẹnìkan, ọ̀rẹ́ mi kan ló kàn mú wá, ó wá kí mi, ó kàn wá tẹ̀lé wá, ó wá kí mi, mo wá kí, ó wá lọ. So èmi ò tiẹ̀ mọ̀ pé anything lè ṣẹlẹ̀ before that, mo ṣáà kàn kí ni. So at the end of the day, ìgbà tí mo máa padà lọ sí ilé ibi ọ́fíìsì mi tí mo ti ń ṣiṣẹ́ olùkọ́, mo wá discover yìí pé òun náà student ni. Ó wá sọ fún mi pé ṣé mo rántí ìgbà kan báyìí tí a lọ, tí mo nǹkan báyìí ṣẹlẹ̀, tí mo kọrin pẹ̀lú àwọn boys mi. Ah, ó ní òun lòun wá kí mi pẹ̀lú ọ̀rẹ́ kan báyìí. Mo ní, "Ah, God bless you, my sister." Mo ní o dẹ̀ tún padà wá, ó tún wá kí mi. Ah, mo ní ó dẹ̀ wù mí kémi àti ẹ kájọ jọ̀rẹ́ o. Ó ṣàwà rẹ́rìn, ó ní kò séwu. Ó wá fún mi ní nọ́mbà. So nọ́mbà tó wá fún mi yẹn, torí pé mo ti mọ̀ wípé tá a bá sọ báyìí, ẹni tó fẹ́ jọ̀rẹ́ èèyàn, ó tún lè sá lọ kó má kíyàn mọ́. Mi ò wá pè é fún odidi oṣù 6. So ìgbà tí mo máa padà wá pè é, mo kàn ní kí n kí báyìí, ó wá rẹ́rìn sí mi pé, "Ah, ẹ sọ pé máa pè mí, ẹ pè mí. Ah, ṣe iṣẹ́ àlàáfíà lẹ́wà?" Mo wá ní àlàáfíà ni o. Mo ní nǹkan kan wà tí mo fẹ́ sọ fún ẹ ni. Mo ní bọ̀, mo dẹ̀ mọ̀ pé tí n bá sọ fún ẹ, Ó máa sá, ò ní dá mi lóhùn. Wọ́n á ní kí n sọ, kí n sọ, kí n sọ, kí n sọ. Mo ṣáà wá sọ tẹnu mi. Àṣẹ Ọlọ́run ti bá mi fà mí sí. Ọlọ́run kì í sọ bá kà ló wá ní pé òun ti mọ̀ pé irú ọ̀bẹ mo fẹ́ sọ, pé kò séwu, wípé òun á wá rí mi. So but nígbà tí ó wá wá rí mi, ó wá bá mi lẹ́nu kọ̀ǹpútà, ó bá mi pé, "Ah, kí ni mo fi kọ̀ǹpútà ṣe?" Mo wá bẹ̀rẹ̀ sí ní ọgbọ́n kọ̀ǹpútà yẹn. Ah, ó ní ẹ́ òun fúnra ara wọn gan òun mọ kọ̀ǹpútà. Mo ní màá kọ́ ẹ, màá kọ́ ẹ bí wàá ṣe kọ́. So àṣẹ gbogbo yẹn, ó ń wò mí pé, ah, ìgbà tí mo fẹ́ mú fóònù, mo wá ń WhatsApp ẹ̀, ó wá ń reply mi, àjọ ń reply ara wa. Ó ní, ah, tó bá jẹ́ wípé òun ò sí ń bí báyìí, kó máa rí bí mo ṣe ń ṣe ni, òun á rò pé bóyá èèyàn kan ló kàn bá mi ṣe tí mo wá ń fi gba style láti fi get òun.
ló máa ń ṣe.
Ó ní nǹkan tó ń rí yìí, òun fògo fọlọ́run fáyé mi, pé nǹkan tó tiẹ̀ mú mi kí n lọ sí alákọ̀ọ́bẹ̀rẹ̀, lọ sí secondary, túwá stage yìí, pé mi ń ṣe fake, original ní kóun ti fojú mi rí, pé ṣùgbọ́n o, kí n lọ bá àwọn òbí òun, pé tó bá ti gbà pé kò séwu. Ara mi tiẹ̀ kọ́kọ́ já. Mo wá wò pé àwọn òbí ẹ̀, ah, ṣé ni màá bá? Ó ní kí n lọ, pé kò séwu, kí n ṣáà lọ sọ tẹnu mi. Mo dẹ̀ lọ. Ìgbà tí mo máa lọ nílùú Ọ̀wọ̀, mo sọ pé ìlú Ọ̀wọ̀ ni mo ti ka primary àti secondary. Ọ̀rẹ́ mi kan wà bẹ́ẹ̀ tímọ́ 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 tímọ́, ó wá fọ̀kadà gbé mi lọ. A dẹ̀ débẹ̀, mo dẹ̀ ṣàlàyé pé nǹkan bá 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 báyìí ni o, nǹkan bá bá báyìí ni o. Wọ́n wá pe ọmọ wọn pé, ṣé o ṣetán láti fẹ́ ẹ? Ṣé ó wù ẹ́? Ó ní ó wù ú, daddy. Bí ọ̀rọ̀ ṣe tò nìyẹn. Wọ́n dẹ̀ fi lọ́kàn balẹ̀, wọ́n ò dẹ̀ fìgbà kan gbé mi lọ́kàn sókè. Láti ìgbà tá a ti fẹ́ra rẹ̀, ó ti tó ọdún 3 báyìí, ó ti fi mi ọkàn fún mi. Gbogbo ìgbà ló ń kẹ́ mi, ló ń gẹ̀ mí, ló ń ràn mí lọ́wọ́. Kò dẹ̀ síbi tí kò lè bá mi dé, kò síbi tí kojú ò tí rárá rárá rárá. Ó ń dára fún mi lásìkò, kò dẹ̀ sígbà tí mo pè é, ó ń jẹ́ mi ni. So Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ yàn yẹn fún mi. Bí Ọlọ́run ti rí àníyàn inú rẹ̀ mi ló ṣe yan ìyàwó mi dá tì mí. Ẹ ṣe tọ́kùn, bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ ṣe, ojú òní tì yín. Ṣé ẹ rí, mo èmi náà ní reason láti ẹ̀ ń pẹ́ ti sọ yẹn fún mi, kò yẹ kí mo lè bọ́ sọ̀rọ̀ débẹ̀, ṣùgbọ́n mo ní reason tí mo fi sọ ọ̀rọ̀ débẹ̀, torí tí wọ́n bá ń bú ẹ̀tù, orí a máa fọ́ awó. Tí wọ́n bá sọ̀rọ̀ yín dáadáa, inú ìyàwó yín ó máa dùn, nítorí pé ìfẹ́ tọkàntọkàn ló ní sí yín. Oríṣi tí mo ṣe àmọ̀ pé èmi ti rójú ìyàwó, ṣe àmọ̀ pé mo rójú ìyàwó yín lónìí nígbà tẹ́ ẹ̀ ń fi ń àrẹ́jì ibẹ̀ ṣe máa jókòó mẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ rí ọmọ yín kékeré yẹn náà lórí bíbá yìí náà, mo ti rí wọn nígbà tá a àrẹ́jì lọ́wọ́. Ṣe rí, ó wù mí tí àwọn èèyàn bá ń ṣe yín lóore, ó wù mí káwọn èèyàn ṣe ìyàwó yín lóore, torí pé ó ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lára yín ni. Ó pẹ̀lú iṣẹ́ tí Ọlọ́run fẹ́ rán yín, ó mú kí iṣẹ́ yẹn yá, ó fi ọkàn yín balẹ̀ débi wípé ẹ sọ àwọn ọ̀rọ̀ kan fún mi gan nípa ìdílé wọn tí mo ní kẹ́ ẹ má sọ̀rọ̀ débẹ̀. So ó túmọ̀ sí pé obìnrin yẹn mú inú yín dùn ní gbogbo ìgbà. Inú yín tó wá dùn yẹn, ntí wàá máa ba ẹ̀dá nú jẹ́ tí kì í jẹ́ inú ó dùn mọ́, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí yín.
Àmín Ọlọ́run.
Ntí máa ń ba ẹ̀dá nú jẹ́ tí kì í jẹ́ kí inú ẹ̀ ó dùn mọ́, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ìyàwó yín yẹn.
Àmín Jésù.
Ṣe rí n tó mú ìyàwó yín láti gbà pé òun máa dúró ti ẹni tó ní ìpèníjà ojú tí kì í ṣe pójú ń dùn òun, kò ní ṣaláì ráwọn ọkùnrin tó lójú tó pè náà, kò ní ṣaláì rí àwọn ọkùnrin tó wọ́n ní tọ́rọ́kọ́bọ̀ tán lè máa fi tàn jẹ. Ṣùgbọ́n ó pa kítí mọ́lẹ̀ lọ́kàn ara ẹ̀, ó pa ọkàn ara rẹ̀ mọ́ pé ẹni tí màá fẹ́ lélẹ̀. Ìyàwó yín ó wọ́ ti, kò sí tí ìyàwó yín ò wọ́ ti lọ́dọ̀ mi.
Ṣé gan
Mo fi Ọlọ́run Elédùmarè búra, kò sí nǹkan tí ìyàwó yín ò wọ́ ti lọ́dọ̀ mi. So bí mo ṣe wá gbé yín wá sórí prógrámù lénìí, eléyìí ò ní jẹ́ àṣemọ́. Màá tún máa gbé yín wá lọ́pọ̀lọpọ̀ ìgbà, nítorí pé Mo máa try kí n mọ̀ yín gan, torí gbogbo àwọn tẹ́ ẹ̀ ń ràn lọ́wọ́ yẹn, gbogbo tọ́lọ̀ ń bá fèmí náà lágbára, èmi náà á contribute. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn n tó lè mú yín pé kí n má fi account number yín, ẹ fẹ́ kí n fa account number yín sójú kìnìún, ó túmọ̀ sí pé ẹ tọrọ agbe. Àwọn èèyàn mọ̀ pé ẹ tọrọ agbe náà, àwọn èèyàn mọ̀ pé ẹ kì í ṣalágbe. Èèyàn ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí kí wọ́n máa fojú alágbe wò náà. Ṣùgbọ́n àwọn èèyàn lè tún ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ látara yín, torí gbogbo àwọn ọmọ tí wọ́n ní ìtẹ̀síwájú látara yín yẹn, nǹkan kan náà lẹ ṣáà fi ń kọ́ wọn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń kọ́ wọn yẹn náà, bóyá gbà tán wà lọ́dọ̀ yín, ebi ń pa wọ́n, wọ́n sàkó kíláàsì náà títí bẹ́ẹ̀ tó kí wọ́n bọ́ sí láti lọ mọ́ tọrọ owó, wọ́n á padà bọ́ sí ibẹ̀ láti máa lọ tọrọ owó náà ni. Ṣùgbọ́n nítorí pé gbogbo ń tẹ́ ẹ ní náà lẹ́yìn náà fi ń jì wọ́n, ẹni tí òbí kọ̀ lẹ̀, tóbi rò pé kò lè jẹ́ nǹkan kan mọ́, tẹ́yìn dẹ̀ decide lọ́kàn ara yín, tẹ́yìn decide lọ́kàn ara yín wípé ẹ máa sa gbogbo ara agbára yín lórí ẹ̀. So mo fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ fún Ọlọ́run lórí ìrìn àjò ayé yín. Mo tún fi àsìkò yìí bẹ̀ Ọlọ́run lórí ìrìn àjò ayé yín wípé nǹkan tó ti dáa yìí, kọ́lọ́run Lédùmarè ó má jẹ́ kó padà bàjẹ́ mọ́. Bí ò ṣe tí ì dáa tó ká tó bẹ̀rẹ̀ recording yìí, ìmídìí tá a bá ti parí recording, kó bẹ̀rẹ̀ sí ní dáa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn èèyàn tí Ọlọ́run fẹ́ lò yín fún, kọ́lọ́run má fi kú pa wọ́n. Ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò fún àwọn èèyàn, kọ́lọ́run má fi kú pa yín. In fact, èmi mò ń bẹ lọ́hùn ibi tí mo ti ro, tẹ́ bá mọ ibi tí mo ronú dé, mo ronú débi pé kọ́lọ́run ṣe owó tó tó owó fún yín, kẹ́ ẹ lọ dá school yẹn gangan gangan sílẹ̀, kó jẹ́ pé kálukú ọmọ mú ọmọ rẹ̀ wá fúnra ara rẹ̀ ni pé ntọ́mẹ́lẹ̀ yìí jẹ́ èèyàn, ọmọ mi náà lè jẹ́ èèyàn. Tó ẹ pòwe kan lẹ́ẹ̀kan, ẹni tí ó dá sọ fún ni tọrùn rẹ̀ làáwò ń tòótọ́, pé àwọn èèyàn máa wò pé ṣé bí ẹni yìí náà, ṣe bí ẹni yìí náà, ẹni náà fọ́ lójú, àkàndá èèyàn lọ́lọ́run ẹni yìí náà, ẹni yìí nípèníjà ojú. So bẹ́ẹ̀ ni ẹni yìí dẹ̀ ní ó ti ní ìpèníjà ojú láti gba ọ̀rọ̀ tó ti wà kékeré, láti ọdún 7. So wọ́n máa wá rò wípé òkè o, ntọ́ bá lè mú ẹni yìí jẹ́ èèyàn, tọ́lọ́run fi lè sọ ẹni yìí dé èèyàn, kí ló sọ pé àwọn ọmọ tàwọn náà ò lè jẹ́ èèyàn? Òwe lọ́lọ́run ń fi yín pa fáwọn èèyàn báyìí. Torí èyí tẹ́ ẹ sọ, bẹ́ẹ̀ ṣe sọ wípé ẹ̀ ń lo kọ̀ǹpútà, ẹ̀ ń lo fóònù yẹn, èmi tí mi ò fọ́ lójú gan, ẹ̀ kọ́ mi. Mo fẹ́ mọ mo kí mi ṣe mọ̀ pé kì í ṣe pé mo fẹ́ lò, ṣùgbọ́n mo fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe ń sin gangan. Mo fẹ́ ní ìmọ̀ báwo ni ẹni tí ò lójú ó ṣe lè lo kọ̀ǹpútà, ẹni tí ò lójú ó ṣe lè lo Android. Mo fẹ́ ní ìmọ̀ rẹ̀. Kì í ṣe pé lórí tẹlifíṣàn Sokoti TV nìkan lèmi pẹ̀lú yín ó ti pàdé, á fi ojú rinjú báyìí, torí màá wá yín wá. Mo fẹ́ wá kan sára sí iṣẹ́ Ọlọ́run látara yín. Mo tún kan sára sí iṣẹ́ Ọlọ́run lára wòlíì tẹ ní màmá yín sọ pé ó wá fi aṣọ funfun nù yín lára ní hospital. Mo tún kan sára sí Ọlọ́run láti ara ẹni yẹn. Ǹjẹ́ yín àtẹni, ǹjẹ́ ni ẹ padà mọ̀ yín?
Onítọ̀hún ò mọ̀. Mọ́ mi gan sọ pé àtijọ́ ló ti lọ, àwọn ò tún fojú rí láti ìgbà yẹn, àwọn ò mọ̀. Mo tiẹ̀ tún gbà, mo tún dàgbà, mo sọ fún ẹ rántí ojú ẹ̀, àmọ́ mi ní ọjọ́ ti pẹ́ wípé àwọn ò tiẹ̀ mọ̀, àwọn ò mọ̀ ibi tó rí, àwọn ò mọ̀ ibi tó, àwọn ò mọ̀ láti ilẹ̀, ó kàn wá.
Wọn ò lè mọ Gbogbo sẹ́ẹ̀rí, gbogbo tó wà lọ́kàn wọn gbà yẹn kò lè jẹ́ wọn ó tiẹ̀ wo ẹni yẹn dáadáa.
Ẹ̀hẹ́, wọn náà wọn gan mọ̀ pé ó máa padà rí, àwọn ti rò pé mo ti lọ, pé eléyìí ti lọ, pé ṣùgbọ́n àgbà tó tó kejì tí mo wá bẹ̀rẹ̀ sí ní sweat, tí mò ń làágùn wá pé ah, kí ló ń ṣẹlẹ̀? Àwọn ọ̀tẹ̀ ìrántí lẹ́yìn ọjọ́ tí mo wá ara mi wá yá ni àwọn ẹ̀ṣẹ̀ wá rántí pé ah, wòlíì kan máa wá lọ́jọ́ ní àsìkò yẹn. Àwọn fèsì, àwọn ò dààmú rárá, àwọn ọmọ ibi tó wà.
Níbikíbi tó bá wà, tẹniyẹn náà bó bá ti pọ̀ wà láyé, Ọlọ́run á bá mi mú ẹ̀san nǹkan tó ṣe ń jọ yẹn bá.
Torí ẹ̀san ọjọ́ yẹn ló jẹ́ kémi pẹ̀lú yín ó lè mọ́ra, ló jẹ́ ká lè máa sọ̀rọ̀ báyìí. Gbogbo àwọn èèyàn tí ó wò yín ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀san oore ọjọ́ yẹn tó ṣe ni Ọlọ́run ó fi jẹ́ ká rí kí gbogbo wọn ó lè máa wò yín báyìí. Àwọn tó ń gbọ́ ń tẹ̀ ń sọ yìí, ẹ̀san oore tọ́lọ́ tí màá yẹn ṣe ń jọ yẹn, tọ́lọ́ ń lo màá yẹn ṣe rí bọ́lọ́ ń ṣe máa ń lo àwọn áńgẹ́lì rẹ̀ nìyẹn. Ẹnìkan wà á jókòó níbì kan, wàá máa fọwọ́ sọ̀yà pé wàá máa sọ̀rọ̀ bí ẹni pé wọ́n làkọ́bí Ọlọ́run, wàá máa sọ̀rọ̀ bí ẹni pé ìwọ làkọ́bí Ọlọ́run. Bẹ́ẹ̀ kì í bá ṣe Kírísítẹ́nì tó jẹ́ Muslim ní iṣẹ́ tí Kírísítẹ́nì ó wàá ṣe fún yín lọ́wọ́ ni màá yẹn wàá ṣe ń jọ yẹn. Ó dẹ̀ lè jẹ́ áńgẹ́lì Ọlọ́run, ó lè jẹ́ áńgẹ́lì Ọlọ́run tọ́lọ́run rán sí yín láti sọ yín di nǹkan tó fẹ́ kóun jẹ́. Ẹni wọ́n sọ pé mọ́mì yín sọ pé wọ́n ti sọ fún mọ́mì yín pé ọmọ yìí o, ọmọ ológo ni. Ẹ dákun, bí kátiẹ̀ ni wọ́n pa kádàrá dà, ká ní wọ́n fa owó aago sẹ́yìn, ṣé wọ́n rí kádàrá yẹn padà? Ṣé bẹ́yìn náà ló di ẹni tí gbogbo ayé ó máa wò yìí? Nítorí ní tẹ́ ẹ̀ ń sọ yẹn, ó ń ṣèjì ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ó kàn ẹ kàn ń tóbi sí i lójú mi ni. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ kàn ń tóbi sí i lójú mi bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn ni. So ògo tí Ọlọ́run fẹ́ fi hàn yẹn ni Ọlọ́run fi hàn yín. Ìyẹn ni ó fi yé wa wípé ẹ oore ẹ lè sọ síwájú ni o, kò sí ẹni tó lè bọ́ oore tọ́lọ́run bá ti kọ mọ́ ẹ̀dá, kò sẹ́ni tó lè gbà á.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Kò sẹ́ni tó lè gbà á. Bí àsìkò èèyàn bá tó, ẹnìkan ò lè pààyàn. Ìgbàgbọ́ mi ni wípé tí ẹnìkan bá fẹ́ pààyàn, tó bá rí ọ pa, a lò gẹ́gẹ́ bí sábàbí ni. Bí ẹni yẹn ọ̀pá ẹjọ́ yẹn gangan ló kù. So ó máa mú kẹ́mi rò wípé Ọlọ́run ni ọba tó ní ohun gbogbo, òun nìkan yẹn náà ló sì lè ṣe ohun gbogbo. So brother mi, kí n má lọ ṣe mistake gbàgbé, káwọn ayé ọmọ fi fóònù pípé fọ́ mi lórí. Ẹ bá mi sọ nọ́mbà tí àwọn èèyàn lè pè yín lé lórí. Gbogbo ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ nínú ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe, táwọn náà fẹ́ dá sí, wọ́n á pè yín fúnra ara wọn, ẹ jọ sọ̀rọ̀. Ok, gbogbo ìrànlọ́wọ́ táwọn náà bá lè tá bá fẹ́ ṣe yóò ti bẹ̀ wọlé pẹ̀lú ògo Ọlọ́run. Èmi náà, Ọlọ́run ó lo èmi náà níwọ̀nba abágbára mi ṣe máa, níwọ̀nba tí n bá lè ṣe lọ́jọ́ iwájú pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run máa lò. So mo kí yín gan, mo yìn yín, mo dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kẹ́ ẹ jẹ́ èèyàn. Mo dúpẹ́ pé Ọlọ́run fi yín pòwe fún àwọn any other person tó bá ní ìpèníjà ojú pé à ibẹ̀ nìkan leléyìí, ibẹ̀ nìkan leléyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ lójú tẹ́ ẹ̀ ń bọ́ àwọn èèyàn tó lójú, ẹ̀yin tẹ́ ẹ̀ lójú tí ẹ̀ ń bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò lójú, tẹ́ ẹ̀ ń sọ ọ̀pọ̀lọpọ̀ ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò lójú, tẹ́ ẹ̀ ń sọ ọ́ di dáadáa. Dandan ni kí Ọlọ́run ó ṣe tìyín náà dáadáa. So ẹ̀yin èèyàn mi, mi ní fẹ́ kí a sọ ọ̀rọ̀ yìí gùn jù báyìí lọ, torí mi ní fẹ́ kí fídíò yìí ó gàgùn jù. Tí fídíò bá ti gàgùn jù, àwọn èèyàn kì í lè wò. So brother mi tí mo ń wá fún yín, Ọlọ́run ní ṣe eléyìí ní àṣemọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ni tó máa mú wọn wá lórí one thing or the other. Màá ṣáà máa fi wọ́n pa òwe sínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí mo fi wọ́n pòwe sílé ayé wa báyìí, sílé ayé gbogbo wa. Mo fi máa yẹ pa òwe sílé ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ni màá sì tún máa fi wọ́n pa òwe yẹn, torí ẹlòmíín wà tó jẹ́ pé bí 1 million yẹn wo eléyìí, bí 10 million yẹn wò, ẹlòmíín tí ò wo eléyìí, bóyá another episode tí n bá fẹ́ ṣe fún yín, bóyá yẹn lẹ́nìyàn sì lè láǹfààní àti wò, torí pé mo fẹ́ fi yín hàn gbogbo ayé. Ó wù mí láti fi yín hàn gbogbo ayé. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn tí mo fi yín hàn náà, káwọn náà ó mọ oore Ọlọ́run láti ara yín. So gbogbo ohun tí anybody bá lè ṣe.
Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ò fẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n èmi ni mo decide láti sọ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó bá mọ̀ kó o lè ṣe láti ran ẹ̀gbọ́n yìí lọ́wọ́ lórí iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, lórí báwọn tí àwọn èèyàn kan sọ pé wọn ò ní jẹ́ èèyàn, bí wọ́n ṣe lè jẹ́ èèyàn, ìwọ náà lè máa san ìdá mẹ́wàá tiẹ̀ síbẹ̀ yẹn. Kì í ṣe gbogbo ìdá mẹ́wàá tá a bá kó fún àwọn jẹgúdújẹrá mi tí wọn ó kó, tó jẹ́ pé àpò tí wọn ò kù sí kọ́. Ẹ wo ìdá mẹ́wàá tí ẹni yìí ń ṣe, ẹ wo salary wọn, ẹ wo iye èèyàn tí lẹ́yìn tí ìyàwó bá jẹ tọ́mọ jẹ, ẹ wo àwọn tí wọ́n mọ ẹyẹ tó sùn wọ́n tí wọ́n ó tún ṣe fún tí wọ́n jẹ salary. Bàbá mi, Ọlọ́run ní fi ikú tó yájú pa yín pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run ní fi ikú pa ọmọ yín, Ọlọ́run ní fi ikú pa ìyàwó yín. Ìyàwó yín yẹn kò ní regret pé òun fẹ́ yín láyé, yóò máa fi yín yan gàn ní gbogbo bíkíbi tó bá dé. Ohun tí Ọlọ́run ó ṣe fún yín tí ìyàwó yín ó fi máa fi yín yan gàn, ohun tí Ọlọ́run ó ṣe fún ìyàwó yín tí ìyàwó yín ó fi máa yan gàn káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run á bá mi ṣe fún un. So mo fẹ́ kẹ́ ẹ kàn kí àwọn èèyàn sìn, mo kẹ́ tó kí àwọn èèyàn, ẹ kọ́kọ́ bá mi pe fóònù nọ́mbà yín kí n lè káwọn èèyàn ó lè, àwọn tó bá fẹ́ pè yín kán lè pè yín lẹ́yìn ètò. Torí mi, ẹ wò, ẹ̀yin èèyàn, má dèmí láàmú o, nọ́mbà bọ̀dá yìí náà fẹ́ pè yí o. Tẹ́ ẹ bá ti fẹ́ bá wọn sọ̀rọ̀, tẹ́ ẹ bá ti ń wo kínní, tẹ́ ẹ bá ti ń gbọ́ tán pé nọ́mbà, ẹ kọ nọ́mbà yìí sílẹ̀, ẹ láǹfààní àti pè wọ́n direct. Ojú òní tiwa. Ọ̀yá brọ́dà mi, nọ́mbà.
Ẹ ṣé olóòtú. Nọ́mbà tèmi ní 070.
Zero, ẹ̀dó, ẹ máa pè díẹ̀ díẹ̀. 070.
Bẹ́ẹ̀ni, 388.
388.
631.
631.
28.
28. Àtọ̀pẹ́ lẹ́ẹ̀kan sí.
070.
070.
388.
388.
631.
631.
28.
28, 28. So brother mi, mo fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́, ẹ bá mi dúpẹ́, ẹ bá mi ṣàdúrà fún àwọn èèyàn tí wọ́n ń dúró ti Sokoti TV. Bí ẹ ṣe ń wò mí, àwọn èèyàn kan náà máa ń ṣe, wọ́n ń ṣe èmi náà láàánú kan, àwọn èèyàn máa ń ṣe mí láàánú. So ẹ bá mi kí wọn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ dẹ̀ bá mi fi àdúrà ṣe rẹ̀ lẹ̀ fún wọn pé kí wọ́n má mọ ìnira. Gbogbo ohun tí wọ́n bá ṣe fún mi kó má já sí ìnira fún wọn. Gbogbo ohun tí anybody ó ṣe fẹ́ yìí náà kò lè ní já sí ìnira pẹ̀lú ògbọ́n náà.
Tó, mo kí gbogbo olólùfẹ́ àtojúlùmọ̀ Sokoti TV, ẹ ṣé, ẹ kú àdúrótì. Lágbára Ọlọ́run, ẹ ní dààmú, ẹ ní pàdé ìbànújẹ́.
Àmín.
Ojú tẹ́ bá fi ń wo Sokoti TV, ojú náà kò ní fọ́ o. Ẹ ní di aláàbọ̀ ara lágbára Ọlọ́run.
Àmín o. Àmín.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ ti rí Sokoti TV gẹ́gẹ́ bí olótìtọ́ àti olódodo ènìyàn. Èmi gan-an fúnra mi gan, mo ti máa ń wò wọ́n lórí YouTube tipẹ́ lórí ọ̀rọ̀ òtítọ́ àti ọ̀rọ̀ òdodo tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ tó ń sọ káàkiri gbogbo àgbáláyé. Mo dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ń gbárùkù tì wọ́n láti gbogbo orílẹ̀-èdè àgbáláyé. Ẹ̀yin náà, ẹ̀ ní kàn dààmú, ẹ̀ ní kàn yọnu.
Àmín, àmín, àmín.
Dáadáa tẹ́ wá ń ṣe fún wọn, Ọlọ́run ayẹ́kẹ́yìn náà máa bá dáadáa pàdé, ẹ̀ ní sọmọ́nu o.
Àmín, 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 àmín.
Èèyàn tó bá rí ìdààmú, kò ní gbàdúrà kó ń rí ìdààmú láyé. Èèyàn tó bá rọ́mọ tó ó lápá tẹ́ńṣọ̀n, tó ta lé, tó ta nǹkan, tó fi gbọ́ tọmọ, kò ní gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kó dé bá òun. Mo wá gbàdúrà pé bá ṣe ń rí àmì ṣe, ìdààmú tá a dé bá yín, tá a jẹ́ kẹ́ ẹ ta lé yín, ta ọ̀nà torí ọmọ, tí àwọn àáfàá, àwọn wòlíì tá máa gbà yín síbí, gbà yín sọ̀rọ̀, tó máa gbà tọwọ́ yín tán, irú ìdààmú bẹ́ẹ̀ kò ní kọlù yín lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Kọlù Sokoti TV, gbogbo ẹ̀yin tí ẹ wá ń wo Sokoti TV, bẹ́ẹ̀ ṣe ń lálàáfíà, àlàáfíà yẹn á máa lékún sí i.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bá Sokoti TV tí tẹ́ bá wọn ṣiṣẹ́, ẹ̀yin cameraman ni, ẹ̀yin tẹ́ ń wà níwájú wọn ni, tẹ́ ẹ̀ jẹ́ ó bàjẹ́, ẹ̀yin tẹ́ ń tẹ generator fún wọn ni, gbogbo yín pátápátá, ẹ̀ ní kàn yọnu, ẹ̀ ní kàn dààmú lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ máa wò wá rèé, a máa máa wá, ẹ̀dẹ̀ máa máa bá wa lálàáfíà.
Àmín.
Sokoti TV, dúpẹ́ lọ́wọ́ gidigidi.
Àmín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń náwó sí wa, àtẹ̀yin tẹ́ máa náwó sí wa. Ẹ ní ìfọ̀kànbalẹ̀ wípé ibi tí ẹ fẹ́ fi owó yín sí, ibi tó dáa ni. Bẹ́ẹ̀ ṣe ń ran Sokoti TV lọ́wọ́ tó náà tó nawọ́ sí mi pé dandandandan ká gbé wá síwájú yín. Bẹ́ẹ̀ bá ṣe ọwọ́ sí èmi náà, mo fẹ́ fi dá yín lójú pé ibi dáadáa lówó yín ń lọ o.
Àmín, àmín, àmín.
Ibi nǹkan dáadáa á dẹ̀ máa wá sàkání yín. So kẹ́ ẹ ní wípé gbogbo ẹni tí ó bá ní ìpèníjà ojú, wọ́n wúlò dáadáa o.
Àmín.
Ṣèbí mo ṣáà wúlò fún yín báyìí? So mo wúlò fún yín anywhere. Ẹ pè mí bóyá ẹ fẹ́ ẹ ní I'm a public speaker, I'm a counselor. Àbámọ̀ pé bí àmọ̀ ṣe mo, Ọlọ́run fún mi ní ẹ̀bùn tó yẹ pé bẹ́ẹ̀ bá bá mi sọ̀rọ̀ kan bá bá màá mọ̀ pé mo ní ìmọ̀ àyà. Gbogbo gift kó tẹ tó yẹ pé àlè máa sọ mí báyìí, tó yẹ pé ẹlòmíì gan á dé gan, màá rí afọ́jú mi. Ah, ẹ̀mí ìyá sọ pé ẹ̀ ọkùnrin yìí o, nǹkan báyìí ni wàá ṣe fún, nǹkan báyìí ni wàá ṣe fún, màá dẹ̀ ṣe, òun ló máa fi jẹun. Ẹlòmíì wò ó kọ bó ṣe ń kọ̀wé, teach him how to write, be a good writer. Ó lè ṣe òní màá kọ fún láti máa gbéra oríṣiríṣi tó bá ṣe ń wá ní ẹ̀mí ìmọ̀ àyà. So I'm a public speaker. O lè invite mi sí ṣọ́ọ̀ṣì ẹ, o lè invite mi sí mọ́ṣáláṣí ẹ, màá wá sọ̀rọ̀ fún wọn. Kò sí nǹkan tó lè máa dà ẹ́ láàmú pé ká fún ní ìmọ̀ràn, counseling tó kúnjú owó, tó kúnjú wọn látòrí ìtẹ́wá, I can give it to you. Torí náà kọ́, ìbáṣepọ̀ wa kì í ṣe lórí owó nìkan. Torí náà ìbáṣepọ̀ tó dáa ni. Tẹ bá bá ọ̀run pàdé, ẹ rí ẹ yin Ọlọ́run lógo lára ẹ̀ wípé ìyàwó dáadáa ni mo fẹ́, ìyàwó tó ń tọ́jú ọkọ, tí kì í ní ọkọ lára, òun Ọlọ́run fún mi. Bẹ́ẹ̀ náà ni gbogbo yín pátápátá, Ọlọ́run ní fi ọmọ yín, kò ní fi ní í lára. Tẹ bá pé tẹ bá ní ìtẹ̀rù ọmọ yín, ẹ pè mí, màá bá sọ̀rọ̀.
Àmín.
Kò sí, Ọlọ́run ti mú wa mọ́ra wa, àti mọ́ra wa nìyẹn. Ṣé Sokoti TV bá dé, màá kọ́ yín. Tẹ bá fẹ́ mọ kọ̀ǹpútà, màá kọ́ yín. Ẹ bá ṣe primary six, màá kọ́ yín. Ọpọlọ tí màá fi kọ́ yín, orí ìtẹ́ láti wá. Nǹkan tí màá fi hàn yín, orí ìtẹ́ láti wá. Bí màá ṣe kọ́ Táyé kọ́, màá ṣe kọ́ Kẹ́hìndé. Ó dẹ̀ máa yé yín, ó dẹ̀ máa balẹ̀. Ẹ ṣé o, a tún máa pàdé ra wa láyọ̀ láyọ̀.
Thank you. Ẹ jẹ́ kí wọ́n á tọ́lá, àwọn èèyàn máa blame mi. Bàbá mi, mummy yín ń kọ́?
Mọ́ mi wà ọ̀dọ̀ ilé kan náà.
Ṣé Mummy yín sì wà láyé?
Ó sì wà láyé.
Ah, ìyá yẹn náà, Ọlọ́run ò ní jẹ́ wọ́n padà fojú sunkún ọmọ láéláé.
Àmín o.
Ọlọ́run ó fún wọn ní ìdẹ̀rùn. Ìyá tó jẹ́ pé òun náà ló di ẹni tó ẹrù èèyàn méjì padà di tòun nìkan, tó dẹ̀ dúró tì yín, tó dẹ̀ dúró tì yín tẹ́ ẹ fi ṣe master láti primary tí bàbá yín ti kú, àbí secondary school tiẹ̀ ni, tí ó dẹ̀ dúró tì yín tẹ́ ẹ fi ṣe master, tẹ́ ẹ tó ń try àti ṣe doctorate degree yín, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ṣe ní ayọ̀ àti àlàáfíà.
Ah, ìyá mi gbìyànjú.
Ẹ dẹ̀ ní result gidi jáde pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn èèyàn tọ́lọ́run fẹ́ lò yín fún, Ọlọ́run á lò yín fún wọn. Ẹ ní kú. Gbogbo ẹni tọ́lọ́run fẹ́ lò yín fún náà, òun náà ò ní kú títí ó fi pàdé yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Brother mi, anytime náà ni màá tún máa mú wọn wá. Ìgbà míì wà tó jẹ́ pé ìdánilẹ́kọ̀ọ́ lásán la máa wá ṣe, tí màá dẹ̀ gbé sórí YouTube, tí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láǹfààní. Mo wá fi àsìkò yìí kí yín pé ibi tí a bá dé yìí ni a máa fi àdàgbà ètò rọ̀ sí. Mo kí gbogbo yín wípé ojú ò fẹ́ra kù, láyọ̀ àti àlàáfíà látọ̀pàdé ara wa. Ṣé gan-an. Thank you.